Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Uncle Sanwo-Olu, what have you done to protect the image of Yoruba people, Yoruba artists ẹ máa ń dà sínú ọ̀ràn nígbà campaign? What have you done, sir, to assist these old people tẹ máa ń dà sínú ọ̀ràn nínú campaign? The only thing tẹ máa ń fún wa, tẹ bá ti kó peanut sílẹ̀, tó bá ti di inauguration, ẹ fẹ́ rí Yorùbá mọ́. Kò sí Yorùbá artist kankan tó lè dẹnu ọ̀nà yín, ẹ̀ ní sílẹ̀kùn. Àmọ́ tó bá sọ fún yín pé ìní ẹdó dé, ọwọ́ kan lẹ́ máa sílẹ̀kùn. Àgàgà tó bá sọ fún yín pé Genevieve dọ́dọ̀ yín, ẹ máa gbọ̀n ni. Ẹ wá ní kí ní Ibo máa nà yẹn pa. Ibo máa fi sledgehammer fọ́ orí yín tútú. Ibo, wọ́n á gbé sledgehammer, wọ́n á fi fọ́ orí yín tútú. Let me tell you something: if you are not loyal, you are not loyal. Uncle, all the Yoruba people gbé pè ní o bá fi ṣe ní o. Imagine, in history there is no Igbo old blogger, there is no Hausa Igbo blogger, but we have an elderly woman on Facebook over 60 destroying every successful celebrities. What have you done as a governor to protect the image? Ẹ wá fẹ́ kó mi lọ sínú òrùn, èlò lẹ fẹ́ fún mi? Wàláì kọ̀ọ̀rọ̀ kẹ́ kó mi lọ ní òrùn lọ campaign fún yín, ó pè mí kọ́tà mi lọ fọ bàtà ọ̀kọ́tà mi lọ gbàrú. Mo ní integrity gan sa. Wàláì, wọn sọ fún yín tó lọ ṣe máa ní mo ní gbéraga. Uncle, mo ní gbéraga bàjẹ́. Mo uncle, mo èmi kọ́lé máa kó sínú òrùn. Tó bá jẹ́ pé wọ́n lọ fún Sowore àti Banky W die minute àtàwọn youth kankan, I will be in for it. But mo rí wípé ẹ̀tàn ni wọ́n wá fi kọ́nà wa. Nǹkan ibi tó dẹ̀ ń lọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò mọ̀. Àwọn ọ̀dọ́ tó tẹ̀lé wọn, wọn ò mọ̀ wípé wọ́n fẹ́ kó àwọn jọ fi achieve ìpínyà tó fẹ́ pínyà ni. Togo bá gbọ́gọ́ Yorùbá ń gá kogo gbọ́gọ́ mi gidanga ọmọgọmọ yọgọgọ mi gíríngín kògò lọ́gọ́ fún Labour Party ní kí togo rí kí agaraga wọn gan wọn gan fẹ́ pé kí ìgìlúkù yìí sígi méjèèjì ǹgì sígi mẹ́kàtàǹgà. Ọmọ ọdún mélòó ni mí tí mo fẹ́ lọ fẹ̀mí mi wéwu? I didn't see peace in the party they sold or they were selling. I saw war. I saw determination. I saw desperation. I am mo ti rí picture Somalia, mo ti rí picture Afghanistan. Uncle Sanwó-Olú, nígbà tí wọ́n pààyàn ní toll gate, if I were you as a governor, sir, I will make sure I get to the bottom of the case. Mo dẹ̀ máa display face àwọn tí wọ́n ṣe. Ṣé bẹ́ẹ̀ rò pé social media ò strong ni? Ẹ mọ nǹkan tó fi campaign against ní Uncle Sanwó-Olú. Wọ́n ní pé toll gate, pé ẹ̀yin Yorùbá ni. Tèmi dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí intelligent person pé àwọn people yìí ló wà nídìí ẹ̀. Wọ́n dẹ̀ mú wọn gbélé yín lórí nítorí pé wọ́n ti rí yín, ẹ ti busy jù, àbí? Àwọn ọ̀nà tẹ́ ẹ̀ ń ṣe, àwọn gbogbo project tó jẹ́ kẹ́ ẹ busy, tẹ́ ẹ̀ rí bí protect àwọn ògo yín. Ṣé àwọn àjèjì wa ní gba project yẹn lọ́wọ́ yín báyìí? Ṣẹ́yìn yín kọ́nà ti máa parí project yìí báyìí? You were too busy to protect your people. You were too busy to tell the youth who are the people behind Lekki toll gate, like toll gate issue. You were too busy. You were àwọn ọmọ òṣì, àwọn ọmọ rádaràda, àwọn ọmọ ìyá ariwo náà ní ẹni bọ́n ẹ fọ́ ẹpọn yín. Wọn kò Sanwó-Olú, wọ́n mú ẹpọn ẹ̀yìn àti MC Olúọmọ. Kódà wọ́n kó ẹpọn bàbá wa Tinubu, wọ́n kó ẹpọn bàbá àwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ pábà ẹ̀ pò. Mo mọ̀ pé ẹpọn yẹn máa ròyìn bí after election governorship. Ó ń pẹ́ kán tó bẹ́ ẹpọn yín dànù. Àwọn youth yín, wọ́n wá kọ̀yìn sí yín. Àwọn youth yín kọ̀yìn sí yín. Uncle Sanwó-Olú, you are too busy to create 5 minutes to address the youth. You think you are too busy than the youth? No. You think you are too busy? No. Àwọn ọmọ yẹn ń para, they have nothing to lose. Bẹ́ẹ̀ ṣe wáyé, tẹ́ bá gbọ́rọ̀ ọ̀bọ̀n méjì, ẹ máa fọ́fíìsì ilẹ̀ ẹ̀ ní lọ́mọ ni. Ẹ̀yin lè rìn láìsí ọ́dìlì ni ẹ tó bẹ́ẹ̀. Àwọn ọmọ tó máa sọ fún yín pé ikú ló kàn, kò sóúnjẹ, kò sówó, kò síná. Ẹ ti wá busy. Ẹ ti nígbà tí mò ń ṣe show, tó bá ti purọ́ mọ́ mi, ṣé bí ráàzì lẹ máa ń pè mí?
Uncle Sanwó-Olú, tó bá yẹ pé bọ́n ṣe ń parọ́ mọ́ mi, àwọn Yorùbá tẹ́ ẹ kó kalẹ̀, àwọn Yorùbá yín tó ń bàyàn lórúkọ jẹ́, tó bá yẹ pé bọ́n ṣe ń parọ́ mọ́ mi, mo dákẹ́ ni kí lọ́ọ́ máa ṣe pọ́ọ̀ṣì. Bọ́n bá ṣe fọ́ ẹ̀kan tèmi náà rèé, mo yá ń tètè tó bá ti parọ́ mọ́ mi. Hello Nigerians, Esabod tún ti dé, ẹgbàá mi o. You call me names, you call me rat, you call me names. My own is I want to survive. I want to survive. If you want to deal with Yoruba people, you learn how to explain. Yoruba people will set you up. Yoruba people will set you to prison. Yoruba people will tell you not to talk. Má sọ̀rọ̀. Ó ti pọ̀ jù yẹn lọ, abẹ́ ṣí èrè, ta ló pọ̀ ju kí ni lọ? Pọ̀ ju pé kí n explain ara mi. Tó o bá máa bá Yorùbá tó o gbọ́dọ̀ ní wèrè. Tó o bá fẹ́ jẹun ẹ̀mẹ́ta láàrin Yorùbá, o fẹ́ jẹun ẹ̀mẹ́ta láàrin Yorùbá, gbọ́ mi, o gbọ́dọ̀ petty. Wá àwọn Yíbò ló ní class torí wọn bá yára wọn jẹ́. Haúsá ló Haúsá wọn bá yá, but Yorùbá, you want to be eating like three times a day lójú Yorùbá. Ó dẹ̀ ní ẹ̀sà oúnjẹ àárọ̀ yìí bí mo ṣe rí rèé o, oúnjẹ ọ̀sán yìí bí mo ṣe get ẹ̀ rèé, oúnjẹ alẹ́ bí mo ṣe get ẹ̀ rèé. If you don't do that, Yoruba people will kill you like a fowl. Yoruba people will waste you. Even Igbo people that are living here, wọ́n kóra wọn jọ níbi group. Hausa people that are living here, wọ́n kóra wọn jọ bí group ni. They have nothing to do with Yoruba people. Bá Yorùbá ṣe kó o kàgbákò, wọṣọ tó fine lójú Yorùbá kó o kú. Ìwọ kò lọ look fine lójú Yorùbá kó o kàgbákò. The only crime Tinubu committed is ó gbé bullion van sílé ẹ̀. Me, I live on island. Mo ti lọ ilé Tinubu. Ilé Tinubu ti wà outdated. Mo rí àwọn tí ò ṣe politics tó dẹ̀ ń kọ́lé tó la Tinubu pa. But you are too big to explain to us. You are too big to come and tell us what happened at toll gate. You are too busy and too big to come and tell us that Tinubu kọ́ ló ní Oriental. Àwọn ọmọ mi, ẹni pé wọ́n bọ́ síbẹ̀, wọ́n jó níná dànù. Àwọn immediate mọ̀ tipẹ́tipẹ́ pé Tinubu kọ́ ló ní Oriental. Èmi ti mọ̀ tipẹ́ Tinubu kọ́ ló ní Oriental. Toll gate tí wọ́n ń gbowó, Tinubu kọ́ ló ní. There was a contract between àwọn tó ṣe ọ̀nà yẹn dọ́nà Ẹ̀pẹ́. Wọ́n náà máa gba owó for maybe 26 or 25 years kó tó wá di ti Lagos State. But you are too big to come and explain fún àwọn youth, àwọn ọmọ mi, àwọn ọmọ ìdí àmì, àwọn ọmọ tó jẹ́ wípé góòlù náà gbọ́ wọn ọ̀gbọ́ kàn. Ẹ wo bọ́n ṣe mú ẹpọ̀n yín, bọ̀dá mi, ẹ dẹ̀ aláwọ̀, ẹ dẹ̀ gbé ẹpọ̀n yín. Ọkùn Sanwó-Olú, ẹ dẹ̀ bọ́ pátá báyìí sà, ẹ dẹ̀ korun okó yín lé àwọn ọmọ yìí lọ́wọ́. Wọ́n dẹ̀ mú ẹpọ̀n yín, wọ́n dẹ̀ pápọ̀ pọ̀, wọ́n dẹ̀ fọ́. You can't blame the youth. They act based on nǹkan tí wọ́n bá gbọ́. They act based on information. Uncle Sanwó-Olú, how far, how long, how far or how important lẹ ṣe kí ẹ̀ fún àwọn ọmọ tó rìn lẹ́gbẹ̀ẹ́ títì during school hours? Ṣé mọ̀ pé tẹ bá dé Kòdùmàtà ní gbogbo ṣọ́ọ̀bù àwọn ọmọ Yíbò, àwọn ọmọ yín Èkó, àwọn ọmọ yín Èkó yìí ló ń ṣe bàràǹdà fọmọ Yíbò. Ẹ tí ì wá mọ́tò, kí lórúkọ mọ́tò tó máa ń kó àwọn èèyàn ní odò yẹn, tó máa ń kó àwọn tó máa ń kiri ọjà yẹn? Káì, Uncle Sanwó-Olú, ẹ gbé mọ́tò lẹ̀, ẹ gbé mọ́tò káì lẹ̀ kó lọ máa kó ẹni tó wà létí títì tó ń hustle. Ẹ gbé mọ́tò káì lẹ̀ kó tètè lọ máa bá yín kó àwọn ọmọ yín tó ń ṣe bàràǹdà lọ́dọ̀ ṣọ́ọ̀bù Yíbò, kẹ́ ẹ tètè rán wọn lọ sẹ́yìn òkun, kẹ́ ẹ lọ wá ṣọ́ọ̀bù irú ìtí Fáṣọlá ṣe ń gbà yẹn. Bóyá iṣẹ́ kápẹ́ńtà náà fẹ́ kọ́ o, bóyá iṣẹ́ télọ̀ ni wọ́n fẹ́ kọ́ o, bóyá ìwé náà fẹ́ kà o, kẹ́ ẹ tètè mọ̀ bẹ́ẹ̀. Ẹ wá fi wọ́n lẹ̀, ẹ fà àwọn ọmọ yẹn lẹ̀. Ẹ mọ̀ pé ọmọ tá a kọ́ ló máa gbélé tá a kọ́ tà. Ọ̀nà tẹ́ ẹ̀ ń ṣe, àwọn wo lẹ̀ ń ṣe fún? Tẹ́ ẹ bá ṣe ọ̀nà tán, tẹ́ ẹ̀ tọmọ yín, àwọn ọmọ yín ló máa di armed robber tó máa máa já mọ́tò gbà lórí ọ̀nà tẹ́ lẹ́ ṣe, torí ẹ̀ ṣọ̀nà báwọn ọmọ yín ṣe máa ga. Uncle Sanwó-Olú, is it not a shame for Lagos State government not to have a youth, a Lagos State indigene as SSA tó jẹ́ entertainer? Is not a, ṣé kò ń ṣe shame?
Ìlọrin ní, Oǹdó ní, Ọ̀yọ́ ní, Mercy Johnson, gbogbo àwọn ọmọ Yíbò yẹn tó wà nínú entertainer, tó wà nínú entertainment ní gbogbo àwọn ìjọba ìlú wọn, wọ́n fi wọ́n ṣe SSA. Ọkùnrin Sanwó-Olú, bí mo ṣe ń tajà, ṣe dọ́dọ̀ mi rajà rí? Mo bí yín sà, ẹ dọ́dọ̀ mi rajà rí? Bí mo ṣe ń ṣiṣẹ́ takun, ẹ sọ nǹkan tí Lagos State ṣe fún mi láti fi mí ṣe àríkọ́ṣe fún ọ̀dọ́ pé kán tẹpá mọ́. Àwọn ọmọ yahoo lẹ́ ń lé kiri, àtàwọn ọmọ ọlọ́mọ tó ń kiri pure water nínú odò lẹ́ ń lé kiri. Ó dùn mọ́ mi gangan. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sà. Ẹ rí reason, because tó bá jẹ́ wípé inú àwọn ọmọ tó ń ṣe fíìmù, tẹ́ ẹ bá mú méjì tó jẹ́ Lagos indigene, èyí tó ń kọrin, èlò lẹ fẹ́ san fún wọn pátápátá? 150 lóṣù, ṣówó nìyẹn? Uncle, ẹ̀yin ẹ̀ tí ẹ̀kọ́ budget 2 million pé ok, nínú àwọn ọmọ tó ń ṣe entertainment yìí o, a fẹ́ mú márùn nínú fuji, márùn nínú hip hop, ó yá, ẹ wá ṣe SSA, kẹ wá máa fún àwọn ẹ 100 100,000. Àwọn ọmọ yẹn ò ní kọ̀yìn sí yín báyìí, torí ní 100,000 tẹ́ bá fún wọn, àwọn náà máa fọ́ọ̀rẹ́ wọn, wọn ò ní mú ẹ̀kan yín kí wọ́n lẹ̀ sílẹ̀ jà màmọ́ báyìí. Pò ẹ̀gbọ́n mi, ẹ̀kan máa ròyìn di after governorship election ni ṣó bọ́ náà ṣó lọ́kì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.